Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. Ó ga jù. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé ó ní ẹni tọ́lọ́run pè, òun ló yàn, òun lòun ló sì tún ṣe lógo. Gbogbo èèyàn lọmọ Ọlọ́run. Ṣùgbọ́n alábùkún fún ni ẹni tọ́lọ́run pè, òun tó yàn, tó dẹ̀ tún wá ṣe lógo. Bẹ́ẹ̀ ni, ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀ fún wa. Ó dífá fún ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin kábíyèsí pẹ̀lú kábíyèsí àti Naomi àti àwọn olórí tó wà láàfin. Lóòótọ́ lóòótọ́, ó wù kábíyèsí kó kóbìnrin sílẹ̀, ṣùgbọ́n kò wù àwọn alálẹ̀. Àwọn alálẹ̀ wọn ò gbà fún kábíyèsí. Naomi nìkan ni wọ́n yàn fún kábíyèsí. Táwọn alálẹ̀ dẹ̀ wọ́n fi òǹtẹ̀ lù pé Naomi náà fẹ́. Ní ààfin yẹn, gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ yẹn. Gbogbo Yorùbá nation pátá ló mọ̀ yẹn pé Queen Ilé Ifẹ̀ Naomi ni. Ẹ má jẹ́ àwùlẹ̀ tanra wa jẹ, má jẹ́ àjà ń pata. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ti pe kábíyèsí ní àìmọye ìgbà. Ashley tó ń disturb Naomi láàfin. Kí ló dé tí kábíyèsí ò jẹ́ kó wá bìgbà? Dá padà sí London tó wà. Kàbí kò síbi tó ti wà ní? Ṣé kò níbi tó ti wà ní? Tó fi di pé ó wá túláàsì ní ààfin tó wá ń disturb ẹni tọ́lọ́run yàn, tọ́lọ́run ṣe lógo, ẹni tọ́lọ́run yàn fún kábíyèsí, tọ́lọ́run dẹ̀ ṣe lógo. Ẹ ti sọ pé Queen Naomi, na Queen Naomi ni ẹni tí ó wà láàfin. Òun ni ẹ fi fún, òun lẹ fi gbogbo ẹ̀ fún pé òun ni queen ní ààfin, òun ni queen ní Ilé Ifẹ̀, queen ní kábíyèsí láàfin yẹn ní Ifẹ̀, ní Ilé Ifẹ̀. Òun ni olórí, olórí tó tọ́, olórí tí gbogbo èèyàn yàn, tí Ọlọ́run náà yàn, táwọn alálẹ̀ yàn. Kí ló dé tí kábíyèsí báyìí? Wọ́n ní kí ló dé tí kábíyèsí ń ṣe yán bí ọkà? Kí lè wá fi gbogbo àwọn tó kù ṣe láti fi máa pọ́n Naomi lójú àbí láti fi máa pọ́nra yín lójú? Ṣé ojoojúmọ́ tí wọ́n fún yín ní headache láàfin yẹn, ṣé ó jẹ́ nǹkan tó bójú mu? Ṣé ẹ̀yin nífẹ̀ẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní kò dáa. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ti sọ fún pé ní kí Mariam, Ashley padà sílùú òyìnbó tó ní kó padà sílùú London. Ah, kí ló dé? Ṣèbó gbọ́mọ wá? Ó dẹ̀ ti sọ ọmọ lórúkọ. Kó dẹ̀ padà síbi tó ti ń bọ̀. Ó ní lá. Ó mọ̀ọ́mọ̀ jókòó sáàfin láti wá máa dá Naomi lóró. Ọlọ́run ò ní gbà fún un. Wọ́n ní kí ló dé tí kábíyèsí ò ní kó padà sáàfin, ẹ̀ sí London ẹ̀. Kó padà náà. Àìmọye àwọn tó ti sọ títí títí. Wọ́n ní Bárọ́pò náà sọ fún bàbá ẹ̀, bàbá ẹ̀ náà sọ fún kábíyèsí. Wọ́n ní kábíyèsí, a mọ̀ nǹkan tó ní kábíyèsí sọ. A mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe. Ṣé kó máa máa dà yín láàmú? Bó ṣe ń da kábíyèsí láàmú yìí, àwọn èèyàn lòdì sí i. Ó sú àwọn èèyàn pé kí Ashley máa lọ. Wọ́n bí ò tiẹ̀ ju ọjọ́ mélòó, kó tiẹ̀ bí ọdún kan kó lọ refresh ọpọlọ ẹ̀. Káwọn èèyàn lè mọ̀ pé ó ti kúrò láàfin. Bóun àti Mariam, tó bá kúrò láàfin lénìí, kábíyèsí á mumi, á bọ́ sí lára, á jẹun, á bọ́ sí lára. Naomi náà mumi, á bọ́ sí lára, á dẹ̀ jẹun, á bọ́ sí lára. Kí ló dé tá à ń fẹ́ ṣe wàhálà fúnra wa? Kí ló dé tí kábíyèsí ṣe yán bí ọkà? Ṣé àǹfààní Naomi, àǹfààní Ashley ní ààfin yẹn àti ìwúlò Ashley láwùlò ní ààfin àti gbogbo wàhálà tó ń ṣe fún kábíyèsí, èwo ló wúlò? Èwo ni kábíyèsí fẹ́ múnu méjèèjì? Tó fi jẹ́ pé ṣe ló dẹ̀ fi túláàsì ilẹ̀ kó máa disturb wọn láàfin. Wọ́n ní ta ni túláàsì? Ashley ni àti Mariam ni.
The worst ni pé ṣe nọ́mbà kábíyèsí compete. Kábíyèsí ò lè sọ̀rọ̀ tán máa gbọ́. Tí kábíyèsí bá sọ ẹyọ kan, wọ́n á sọ millions, wọ́n á fi dá kábíyèsí padà lóhùn padà. Ah, kí la fẹ́ sọ irú eléyìí? Kí ni ká wá sọ? Kí ni ìtumọ̀ eléyìí ká wá sọ pé ìtumọ̀ eléyìí o? Báyìí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí ṣe jẹ́ o. Ẹ jẹ́ ká rò ó rè, ká dẹ̀ rò ó, ká fi kún comment section. Pé kí ni ìtumọ̀ yẹn? Ṣé láti pa ni ni wọ́n ṣe wà láàfin? Àbí láti gba nǹkan tí wọ́n sọ wípé kí kábíyèsí fún wọn tí kábíyèsí ò tí fún wọn? Tí kábíyèsí bá fẹ́ fún, nǹkan kíkan tí kábíyèsí fẹ́ fún. The worst ni pé kò sí tí kábíyèsí, wọn wá ní ìtẹ́lọ́rùn. Torí àtún lè béèrè question lọ́wọ́ kábíyèsí pé kí náà sọ pé wọ́n fẹ́ gan-an náà tí kábíyèsí ò tí dá wọn lóhùn. A tún sọ síwájú, a tún sọ sẹ́yìn pé wọn ò ní ìtẹ́lọ́rùn. Ṣé kábíyèsí wá rorò tó yẹn? Kábíyèsí ò rorò tó yẹn. Àwọn náà intimidate kábíyèsí. Àwọn náà fún kábíyèsí ní wàhálà ìdààmú. Bẹ́ẹ̀ tí kábíyèsí kẹ̀dẹ̀ rèé, nǹkan tó fi jù wọ́n lọ, ó yẹ kí kábíyèsí náà kó má fi hàn wọ́n. Wọ́n ní nǹkan tí èèyàn fi ju ọmọdé lọ, lágbà fi ju ọmọdé, ó máa fi hàn, kò kàn ní fi lé lọ́wọ́ ni. Kábíyèsí, wọ́n ní kí wọ́n béèrè lọ́wọ́ yín pé kí lẹ̀ ń fi Ashley ṣe ní ààfin. Wọ́n ní wọ́n ti sọ fún yín rí, bàbá, wọ́n ní bàbá Ọbásanjọ́ ti sọ rí pé ẹ sọ pé ó yìí ní nǹkan kan tó fẹ́ ṣe fún yín láàfin. Okay, ìdúró Ashley ní ààfin, ṣé kó lè pa ni ni? Àbí kó lè fi hypertension pa èèyàn? Ah, eléyìí lágbára o. Kábíyèsí, wọ́n ní ṣèbẹ̀ sọ pé ẹ nífẹ̀ẹ́ Naomi. Kí ló dé tẹ jẹ́ kí nǹkan tó máa máa disturb Naomi, tó máa máa fún Naomi ní ọgbẹ́ ẹnu àbí ọgbẹ́ ọkàn? Kí ló dé tẹ fi yẹn lẹ̀, tẹ gbà láàyè láti máa da Naomi láàmú? Wọ́n ní tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ fẹ́ Naomi dénúdénú, ó yẹ kí ẹ fẹ́, kí ẹ fẹ́ ẹ̀mí ẹ̀, pé ẹ̀mí ẹ̀ ò gbọdọ̀ bọ̀. Nǹkan tó yẹ kí ẹ ṣe ni. Ó yẹ kí ẹ ń tọ́jú Naomi o, gbogbo èèyàn sọ mọ́ pé ẹ ń tọ́jú Naomi. Ṣùgbọ́n kí ni nǹkan tí Naomi ń rí gbà? Kì í ṣe pé kí ẹ fún ní gbogbo heaven and earth. Kì í dẹ̀ ṣe pé kí ẹ fún ní gbogbo ilé ayé yìí pátá. Á rí, á gbà á. Ṣùgbọ́n it's not enough fún Naomi. Ẹ̀yin gangan, gangan, gangan ni kí ẹ wá mọ nǹkan tó tọ́ àti tó yẹ. Wealth tẹ máa fún Naomi ní pé, hey, wealth tẹ máa fún Naomi, òun ni, hey, kì í bá ṣe kékeré. Wọ́n ní wealth tẹ máa fún Naomi, òun ni ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀. Á ráyè dúró tì yín. Á ráyè bá yín tọ́jú àwọn ọmọ. Á dẹ̀ ráyè fún yín ní nǹkan tẹ fẹ́. Bẹ́ẹ̀ sì hílà hílo, hílà hílo. Gbà á léni, gbà á lọ́la. Ó kọ́kàn sókè léni, ó kọ́kàn sókè lórí ara ẹ̀, lórí àwọn ọmọ. Ah! Ọmọ ọlọ́mọ ò lè jẹun kó gbádùn. Kò lè mú omi kó gbádùn. Ọmọ yẹn kàn ń sunkún lójoojúmọ́ ni. Kábíyèsí, ẹ jẹ́ kí n máa lọ. Kábíyèsí, ẹ jẹ́ kí n máa lọ, kí n padà sí ọ̀dọ̀ wa, kí n yẹra láàfin. Because ẹ̀mí ọmọ yẹn fẹ́ bọ́, ẹ̀mí ò dẹ̀ ní bọ́, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Tí ó bá jẹ́ Ọlọ́run tó jẹ́ alábòójútó, ẹni tó ń fi Naomi lọ́kàn balẹ̀. Kí là bá máa sọ léni? Ẹ dẹ̀ fi Naomi lẹ̀. Wọ́n wá máa treat anyhow. Ẹ fi Naomi lẹ̀. Ìyà ń jẹ ọmọ yẹn. Ẹ́, ah, kábíyèsí. Wọ́n ní kí ẹ wá nǹkan ṣe sí i. Wọ́n ní kí ẹ ní kí Ashley máa lọ. Wàhálà Ashley ti pọ̀ jù fún Naomi. Ah, ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Olúwa. Olúwa dìde nínú àánú ẹ o. Kẹ́ wá gbèjà fún ọmọ yín o. Ẹ gbèjà Naomi o. Ẹ gbèjà Naomi o. Torí eléyìí pọ̀, eléyìí pọ̀ jù. Kábíyèsí, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Á ràn yín lọ́wọ́. Kẹ́ ní kí Ashley máa lọ.
Wọ́n ní kó máa lọ, kó lọ reset brain ẹ̀. Kán dẹ̀ lọ reset brain ẹ̀ fún. By the time tó tún máa yọjú sí ààfin pé ẹ rí i pé ọpọlọ ẹ̀ á wálẹ̀ díẹ̀ torí eléyìí ti pọ̀ jù. Àwọn Yorùbá Nation wọ́n ń pariwo, everybody ń pariwo pé eléyìí ti pọ̀ jù. Kábíyèsí, kí ló dé? Kí ló dé? Ṣé fẹ́ kán pa Naomi ni? Naomi ò gbọdọ̀ kú o, nǹkan kan ò ní ṣe ọmọ yẹn, kò ní ṣe àwọn ọmọ ẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé gan bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Kẹ́ wá fi ìtókù sí comment section torí a fẹ́ gbọ́ comment yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Nǹkan tó ń dùn mọ́ wa nínú kò ní bà wá nínú jẹ́ o lórúkọ Jésù Olúwa wa. Amen.